Orin àlè ìyàwó yín ni. Ìyàwó yín àlè o. Ẹ jọ gbé nílé kan náà. She's a harlot, a adulterer. Kó bá dùn wọnú egun, ó mọ̀. Are you done? Yes, I'm done, sir. N tí mo rí.
Ẹ jẹ́ pàpọ̀. Ó bẹ́ ṣí èrè.
Wíkẹ́ndì gbogbo ayé gbogbo kìràkìtà lókun bàbá ìta ọ̀rọ̀ tí kò ṣe sọ Gbogbo gbẹ̀gẹ̀dẹ̀ máa dé.
Mi ní kankan bá mi dáná.
₦5,000.
Wíkẹ́ndì àwọn tó wò ní ọ́ àgbàlẹ̀tù inspiration marketer Climax Films Holding ló gbé jáde ó kọjá àfẹnuròyìn ẹ lọ́ra tìyín.
Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri nínú relationship láàrin ọkùnrin àtobìnrin. Kẹ́tíyà àgbọ̀ wọ́tá wò wò tán.
Bọ̀bá lé.
Nígbà títí tí bá tómi títí dá ọ̀rọ̀ mi gbígbóná.
Ẹ ti sọ̀rọ̀.
Tíjà ń bá sọlẹ̀ tó nílẹ̀ tají. Tíjẹ́ ń fìdí ẹ wá ń gbàyè lọ́wọ́ aláyè.
Bàbá gbowó bàbá bàbá tá à ń pè ẹsà ẹ nínú funfun gbọ̀ èmi náà ò ní age mate la máa jẹ. Iṣẹ́ wà lára mi yóò ní kí n má tún lè sọ̀rọ̀ mi lè pàdánù kan méjì.
Má ti bọ̀ ìlọrun.
Jẹ́ ìtì ẹ̀ lójú ẹ lójú. Máa kẹ́ sí méjì.
Èmi.
Gbogbo àríyá, gbogbo ìgbádùn, gbogbo ariwo. Kúkú lélẹ́yìí bàbá ìjà. Iṣu inú ẹ̀kọ́ àmúmára. Ariwo tí ò ṣe pa síta. Sinimá titun yìí Weekend. Ó ní kẹ́ra kẹ́wò. Ó kọjá fẹ́nu ròyìn sá. Written and produced by Ronke Amusan. Directed by Bọ́lájí Amusan, Mr. Latin, Tampan President Worldwide. Àti Ṣọlá Oyèdélé. Starring Bọ́lájí Amusan, Mr. Latin. Ọdúnladé Adékọ́lá. Ẹ̀jẹ̀gbẹ̀mí. Níyì Johnson. Fúnmiláyọ̀ Ọjọ́yè Olútọ́lá. Ìrètí Ọ̀sáyẹmí. Ìní Ajíbóyè. Kiss Junai. Owólabí Àjàsà. Túndé Adégbóyèga àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ìtàgbé àkọlé ẹ̀ ní Weekend. Subtitled in English. Ó ti jáde báyìí. Marketed and distributed by Agbálẹ̀jọ Inspirational Marketer. Climax Films Movie City and Arena Shopping Complex, Bọ́ládé Ọ̀ṣòdì, Lagos. A plus Standard Motion Pictures. Àti Kenny Climax l'Arena Oṣòdì ló ń distribute ẹ̀. Sinimá titun Weekend. Tẹ́ bá ra tẹ wò ẹ gbà pé nǹkan jù kan lọ. Iṣẹ́ tó nọ́ọ̀sẹ̀ pa ni ẹ gbà bẹ́ẹ̀. Ó ti jáde, tètè lọ ra ti yín o.